Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Kó lórí oko méjì bá ń padà ogun mọ́ra wọn lọ́wọ́, bí wọ́n bá rẹ́ni wí fún wọn pótó, ó yẹ kí wọ́n jogun ó sinmi ni. Bí wọ́n bá gbọ́n tínú, bí wọn ò bá gbọ́, àkóbá ńlá ló máa jẹ́ fúnra tí ń bọ̀ lẹ́yìn. Ìkìlọ̀ tí wọ́n ṣe fáwọlẹ̀ ohun Àfọ̀njá tí wọ́n kọ̀ tí wọ́n gbọ́n tínú nínú ìkìlọ̀ níjọ́sí, ṣebí ńlọ́wọ́ àdógún wàhálà iná tí ń jọmọ aládé lábẹ́ aṣọ. Ẹni bá kìlọ̀ ọ̀rọ̀ fún tó bá gbọ́ kìlọ̀ ọ̀rọ̀ tí ń wí, irú wọn ò ní jìn sí kòtò ọ̀fìn. Ebọ́ládẹrin lẹni tó tẹ̀lú Ìlọrin Àfọ̀njá tó ń jọ́ sí. Ọládẹrin ọ̀hún ló bí Pàṣín, Pàṣín ló bí Alùgbìn, Alùgbìn ló bí Àfọ̀njá. Pàṣín tó bí Alùgbìn tó jẹ́ bàbá bá Àfọ̀njá nígbà yẹn, alágbára ńlá ni. Ó gbójú, ó gbónu, ó gbóyà, akíkanjú ni, ó sì lóògùn. Agbára Pàṣín ọkọ̀ jẹ́ ẹni tẹ́gbẹ̀rún gédé lè gbéná wò lójú. Bí wọ́n bá pa gbogbo agbára Ògúndìjì gbógun mi, ìròyìn ogun kì í tán. Gbọ́tìjà àtàgẹmọpọ̀ kékeré nù níwájú agbára olórí oko. Ilé akíkanjú ńlàfọ̀njá ti jáde, àwọn bàbá bàbá rẹ̀ lọ́jọ́ pẹ̀lú oògùn. Bí wọ́n bá ń pariwo pé Ìlọrin, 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 Ìlọrin Àfọ̀njá, bàbá bàbá Àfọ̀njá ńlọ́nìlọrin, Gàǹbàrí kọ́, ọmọ Yorùbá ló gbélé wọn tàfájòjì. Àfọ̀njá ní Kákàǹfò kẹfà tó jẹ́ lóde Ọ̀yọ́ ńjọ́sí. Látàyé ọba Abíọ́dún ń ló ti wà nípò ààrẹ. Ọba Abíọ́dún tí mò ń wí ń ló bí Aólẹ̀ nígbà náà. Ní kẹ́sẹ́ tó ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ló ti lọ́ọ́ fìlú Ìlọrin ṣe bùgbé, torí párí Ọ̀nà Kakanfò kankan kì í gbé papọ̀ pẹ̀lú Aláàfin lóde Ọ̀yọ́. Àgbò méjì la lè fi wọ́n wé tí ò gbọ́dọ̀ mú mi ní kótó, ṣùgbọ́n tọ̀sán tòru ààbò Ọ̀yọ́ ń bẹ lọ́wọ́ Kakanfò nígbàkúùgbà. Ìwéré Ilé níbi tí wọ́n ti bí ìyá ọba Abíọ́dún tí mò ń wí o. Ṣùgbọ́n kọ́ba Abíọ́dún tó wàjà níjọ́sí, ó ti fègún lélẹ̀ lóde Ọ̀yọ́. Ó ní Kakanfò kankan kò gbọ́dọ̀ kógun jà Wéré Ilé, nítorí pé Ìwéré Ilé ọ̀hún ó nílùú ìyá ẹ̀sẹ̀ létí ń gbọ́. Ó ní Kakanfò tó bá dán wò, játijàti, rédèrèdè, ránhunrànhun, pálapàla, rádaràda ní ọgbẹ̀yìn ayé wọn. Àwọn ará àjọ ń sì rè, ohun tí wọ́n bá wí ṣíṣe ní í ṣe, kì í yẹ̀. Ìgbà tó dáyé ọba Aólẹ̀, òun rán Àfọ̀njá kó lọ kógun jà Wéré. Ohun Àólẹ̀ rí tó fi fẹ́ kógun jà lù ìyá bàbá rẹ̀ nígbà yẹn, tá a wá ló lè sọ. Ègún ń bẹ nílẹ̀ táfọ̀njá rántí, ọba ń dúró lórí pé kó kógun jà Wéré kó sì kẹ́rù bọ̀. Àfọ̀njá gbéra tó ń tọ́ mógún ẹ̀, wọ́n kọrí sílùú Wéré o. Ẹnubodè Wéré ní ẹ́ dé tí wọ́n fi padà sílùú Ìlọrin. Àólẹ̀ ń bẹ láàfin, ó ń retí Àfọ̀njá kó dé. Níṣe ni à ń retí olórí ogun kó dé, àtọba àtàwọn Ọ̀yọ́mèsì. Àólẹ̀ ránṣẹ́ sáré Àfọ̀njá títí tí ààrẹ kọ̀, ààrẹ ọ̀wá. Báwo ni bàbá ṣe wá rán mọ́ níṣẹ́ tọ́mọ ò ní lọ jábọ̀ ṣẹ́ fún bàbá? Ọ̀rọ̀ ọ̀hún bí ọba Àólẹ̀ nínú, bàbá fọmọ aládéré pẹ̀lú ọ̀rọ̀ òdì. Kàkà kárí Àfọ̀njá kó yọjú sáwúlẹ̀ lóde Ọ̀yọ́, iṣẹ́ ikú ní rán sí bàbá. Ó ní kí bàbá lọ sí gbáwò nígbà yẹn kó ṣe bí akin. Ọ̀pọ̀ àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá ni wọ́n ránṣẹ́ sáré Àfọ̀njá pé kó lọ sinmi wúlàwúmọ̀. Ìmọ̀ràn àwọn àgbààgbà lọ́dún náà tí wọ́n ń pé kárí Àfọ̀njá kó yọjú sáwúlẹ̀ lóde Ọ̀yọ́, bó bá ṣe kọ́ gbà nígbà yẹn ni, ó ṣeé ṣe káwuyewuye wọn ó ti dópin. Ẹ̀rù tí ń bá Àfọ̀njá ni pé kú ni wọ́n ń dẹ sílẹ̀ fóun kóun ó lè jè sọ́fìn. Nítorí pé ọmọ pálágbára lọ́ba ó lẹ̀ ní tòótọ́, lóminú fi ń kọ ààrẹ nígbà yẹn, kò mọ tó lè ṣe. Tàwọn ọmọ Fúlàní táfọ̀njá fọ̀rọ̀ lọ̀ lásìkò ọ̀hún gan lọ́wọ́ dojú gbogbo ọ̀rọ̀ délẹ̀. Àfọ̀njá fọ̀rọ̀ lọ àwọn àjèjì. Ohun burúkú láńlá méjì ló ṣèràn Yorùbá. Wọ́n fọ̀rọ̀ lọ Sókótó tán, àwọn gbà lọ́rin lọ́wọ́ wa. Ẹ̀ẹ̀kejì lè pe Àólẹ̀ tí ń jàrán Yorùbá látìgbà náà. Ni mo ṣe ń pariwo fẹ̀yìn àgbààgbà Yorùbá pé bẹ̀rẹ̀ ogun làárí o. Ohun tí ó gbẹ̀yìn ogun ẹnìkan ò mọ̀. Tó bá ti joyè, ẹ̀yin aṣáájú olóṣèlú gbogbo, ẹ sinmi ọ̀tẹ̀. Kàkà kẹ́ ẹ pawọ́pọ̀ kẹ́ ẹ jẹ̀kuru ọ̀rọ̀ kọ́ tán, níṣẹ́ lẹ tún gbọ́n owó èkuru sínú táǹgaran. Ẹ rántí ọmọ tọ́tẹ́ Àfọ̀njá ohun Àólẹ̀ ti bí o. Gbogbo yín pátá ẹ jẹ́ wọlé àpérò. Gbogbo ládéládé tí ń bẹ nílẹ̀ Yorùbá, ìṣọ̀kan yín la nílò nírú àsìkò yìí. Àsìkò tí Yorùbá ń bẹ nípò ààrẹ òṣèlú, tíran ọmọ aládé ọ̀wá tẹ̀síwájú. Bí Yorùbá bá kúrò níjọba, ewu ńlá ní bẹ níwájú fọ́mọ aládé gbogbo.
Ẹ parapọ̀, ẹ tọ̀ sójú kan kó lè hó ṣùkùṣùkù. Ìmọ̀ràn rèé, bẹ́ẹ̀ bá gbàmọ̀ràn ó tọ̀nà. Gbogbo ọba aládé, ẹ̀yin aṣáájú olóṣèlú gbogbo, ẹ rántí o. Ṣé ẹ mọ̀ pé bọ́ká bá ṣáájú tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí mọ́nàmọ́ná yanu dẹdẹ tí ń bá wọn lọ, tí sèbé ohun àgbẹ̀jọ̀lá ń wọ́ rúru bọ̀ lẹ́yìn? Ọyẹ́ wí fún mi, ta lẹ́ni àyálẹ́kọ̀ kó dúró gbégi sọ́pọ̀ ejò nígbó? Ta ló lè rí onírúurú ẹlẹgbẹ́ ejò kọ́ mọ̀nà pápá bora? Ẹ parapọ̀, ẹ parapọ̀. Èmi ni kò yí ẹ̀sọ́ ọmọ ẹrù ọfà yan bí ńlọ́lú, ọmọ kú lódò, ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè wọn apàgbọ́n mọ́ tilé tó kọ àsìwò lẹ̀. Èmi tí mo délé arábàmbí ọkọ ya, mo dìjì, mo jà lójúde Ṣàngó, mo da fẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso, mo pẹ́ nínú igbó, mo dewé oko, mo pẹ́ lójú ogun títí mo dè fín ìbọn, mo sì ra nǹkan ara mọ́ra bọ́ lọ́jẹ̀jìgbò mẹ́kùn.